Ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Ìpàdé tẹ̀ ṣe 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 tẹ̀sùn tẹ̀ wó, ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Ìpàdé tẹ̀ ṣe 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 tẹ̀sùn tẹ̀ wó, ọwọ́ wa ló bọ́ sí. Ó ti kẹ́ran kó lọ́gbọ́n, ó ti kẹ́ran kó lọ́gbọ́n. Ìwọ tó dẹ pàkúté tó bu yẹ̀pẹ̀ sí, ó ti kẹ́ran kó lọ́gbọ́n. Ọmọ Yorùbá, a kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá mi nílé lóko lájò. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ ọgbẹ̀yìn tẹ́ fẹ́ wo fídíò yìí, ẹ bá mi ju àwọn fídíò yìí síta, torí pé mo ní àwọn information kan tó lágbára, tó gbáskì, as in information tó wúlò fún wa, mo ní fún wa báyìí báyìí. Lálàkọ́kọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ róúnjẹ sílé bíbà. Ẹ lọ ra ìyálà ìyá oúnjẹ sílé, nítorí wípé kí nǹkan tẹ́rí tó ń bọ̀ yìí, ohun tó máa fẹ́ lágbára díẹ̀ ni, àyàfi tọ́lọ́run bá ní kó má padà ní wàhálà nínú. Torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọ̀dọ́ wọ́n yarí tó pátápátá. Kódà wọ́n láwọn ṣetán àti kú, wọ́n láwọn ṣetán láti kú fún protest tó ń bọ̀ yìí. Èmi máa ń sọ, àwọn aṣíwájú tiwọn ò tí ì ní káwá jáde, so kò sí ìwọ tó kan Yorùbá Nation pẹ̀lú ọ̀rọ̀ protest. Ó wá lè dọ̀la kí àwọn olórí wa kọ́ jáde, kọ́ ló yẹ ẹ̀yọ́ ọmọ ẹ jáde síta. Ṣọ̀gbọ́n apá bàtà pa jọwọ́jọwọ́ etí ẹ̀, a máa jáde tán, like seriously. Now, mò ń fẹ́ àsìkò yìí bẹ̀ ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo protest kọ̀ọ̀kan, a fẹ́ jẹ́ kẹ́ pariwo lásán, bí kò ṣe pé ẹ jẹ́ ká pariwo òmìnira. Ẹ gbọ́, òmìnira ló ṣe kókó. Tẹ́ bá pariwo "End bad governance", wọ́n máa fi kọ́kọ́ tu. Ok, just like nǹkan tí mo fẹ́ sọ fún yín nísìnyí, ó ní kankan tí mo rí lórí Sahara Reporters nísinsìnyí tí mo rí, wọ́n ní wọ́n ti lọ ń san 750,000 fáwọn blogger kọ̀ọ̀kan láti máa sọ̀rọ̀ against the protest yẹn. Ẹni tó rí ẹ̀ bá pé, tó gbọ́n, tó lọ́pọlọ, á mọ̀ pé kò sí bó ṣe fẹ́ against the protest yẹn that you are not gonna sound stupid. Kò sí bó ṣe fẹ́ gbèjà ìjọba tó fẹ́ condemn rally yẹn tí ò ní sound stupid, because ẹ wò náà, n táwa ń pariwo tí a fi sọ pé a ò ṣe mọ́, ohun tá à ń pariwo tá a fi sọ pé a ò ṣe wá Nàìjíríà mọ́, díẹ̀ inú ẹ̀ ni àwọn ọmọ yìí rí tí wọ́n pariwo. Àwọn tó ń pariwo pé àwọn fẹ́ ṣe protest nísìn, ẹ sọ fún mi, ṣé wọn ò ní good point? Bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá tiwọ̀ ìtì nìkan jáde àbí ká má jáde. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lẹ fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí àwa tá jẹ́ ọmọ yín nílẹ̀ Yorùbá, a sọ fún yín, àsìkò election kan nílẹ̀ Yorùbá wà. Nígbà tẹ́ ń campaign fún president, a sọ fún yín, a ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ afẹ́jẹ́ president, kò kí ń ṣọ̀rọ̀ president, ọ̀rọ̀ ìpínyà ní orí ẹ̀dẹ̀ làwa sì dúró lé pẹ̀lú ìgbọ́dọ̀ pín ìlú, ìgbọ́dọ̀ pín. Ẹ̀yin náà ẹ wò, nothing is working. Àwọn ọmọ wa náà wọ́n fẹ́ protest, wọ́n wá ní wọ́n lọ ń fọ́n 750,000 fún àwọn bloggers. Orí Sahara Reporters ni mo ti rí. Kódà Sahara Reporters tún gbé jáde láìpẹ́ yìí wípé àwọn kan wọ́n ti lọ arrange fáwọn cultists. Kódà wọ́n dárúkọ bí tọ́lọ̀ jí wọn sí, pé tí rally yẹn bá ti bẹ̀rẹ̀ o, kọ́ hijack ẹ̀, kọ́ lé ogbà àwọn èèyàn wọlé. Ẹ ṣáà mọ usual àwọn, ẹ mọ bó ṣe máa ń ṣe nàá. Gbogbo wa la rí tìgbà EndSARS tí adágún òòṣà Sodiq tó yọ àdá níta gbangba.
Nothing has been done up till now. Mò ń fàsìkò yìí sọ fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ protest, ẹ dira, ẹ gbọ́, ẹ dira, ẹ dira. Ìwọ tó bá fẹ́ protest, o ò láyẹta, o ò lókìgbẹ́, o ò ní ayìnrà, o ò ní tìdíjò, o ò ní fọ́bọ̀n, o ò ní asákì, afẹ́ta, arẹta, apá ọ̀tá. Tó bá ní gbogbo àwọn kìíní yìí, my brother, tó bá máa jáde, rí dájú pé àárín méjì ló wà, because gbogbo alamọ̀rú èèyàn tí Nigerian government jẹ́. Ẹ̀yin náà ẹ wò ó, ṣé ìlú tó lálùbáríkà, ìlú tó ń ṣiṣẹ́ ní ìjọba ti máa fọ́nwó síta láti lọ fi ṣètò àwọn kan pé kó má jẹ́ káwọn ọ̀dọ́ ṣe protest? It is constitutional right. Ẹ lọ wo àwọn tó organize rally, àwọn àbókí ló organize ẹ̀, àwọn Fúlàní, àwọn ló organize ẹ̀. Wọ́n fẹ́ rí dájú pé wọ́n bà ayé bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́. A dẹ̀ sọ fún yín, ẹ̀yin lẹ gbéra yín lé àwọn wèrè yẹn lọ́wọ́. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ta ni Fúlàní? Minority ni Fúlàní ní Nàìjíríà, minority ni wọ́n. Àwọn ló ń ṣe yín, àwọn ló ń gbà yín. Ṣèbẹ́ pé Àtìkù ó dúró sórí èṣù, ó dúró dúró pé sẹ́ẹ̀ protest gbọ́dọ̀ wáyé. Tí ó bá lọ́wọ́ àwọn northern elders nínú wọn, bí aláìyá Àtìkù rè kò lè sọ nǹkan tó ń sọ yẹn, òun àbálàrú ẹ̀. Ṣùgbọ́n àwọn northern elders, àwọn gangan ni wọ́n fẹ́ bàjọba Tinubu jẹ́. Ń tó ṣe fún Jonathan nígbà tó rí pé Jonathan fẹ́ ṣe kankan tó make sense, tó pè fún confab, kí ló ṣe? Wọ́n sáré yọ bí jìgá gbàá, kò dẹ̀ sí kan tó fẹ́ ṣe. The same thing ló fẹ́ ṣe fún Tinubu yìí. Ṣé à sọ fún yín? Ṣé a ò sọ fún yín? A ní bàbá, ẹ má lọ, ẹ má lọ jẹ president. Kí lẹ̀ ń wá láyé tọ́lọ́wọ́ tí ì ṣe fún yín náà? Àwọn tí wọ́n sọ pé àwọn gbé yín débẹ̀, àwọn náà lọ tún fẹ́ gbé yín ṣubú báyìí. Òun làwa ṣe sọ fún yín pé kò sí nǹkan tó dàbí ilé, kò sí nǹkan tó dàbí ìran èèyàn. Àwa ni wọ́n yìn, ọmọ Yorùbá ni wá, àní tìyín sígbó. Ọlọ́run dẹ̀ ṣe pé ẹ̀yin náà ń gbọ́ nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè sọ, tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarẹ́rìn ká ní arẹ́rìn, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ọmọ Yorùbá, kò ní bàjẹ́ fún yín láéláé. Bí ẹ ṣe ń rọ̀gbà yí wa ká, lágbára Ọlọ́run, kọlọ́run á dí ẹ̀yin náà mú. Ọmọ Yorùbá, èmi ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ jáde, tẹ túyáyá, tẹ túyáyá, tí àjọ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé representative kan ṣoṣo tí a ní ní bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀, kò lè wá, kò tó bẹ́ẹ̀, kò ṣe kinní kan, kò ṣe gbá, kò ṣàwo. Nígbà tó jórí tí wọn ò pé, orí wọn ò gbé, they can't process it. Mo máa ń sọ fún yín, olóyè Sunday Igboho kì í ṣe janujanu, jagunjagun ní. Jagunjagun dẹ̀ yàtọ̀ sólú ọdẹ. Ẹ̀yin wèrè àdúgbò, ẹ wọlé kẹlọ ṣẹ́nu yín pẹ́ẹ́m. Tá bá tún gbọ́ kọ̀ọ̀kan látọ̀dọ̀ yín, a máa jáde fún yín tó ẹ pé nǹkan tẹ́ rí rí orí social media, ẹ máa rí. Ẹ lọ jókòó jẹ́. Ọlọ́run ló gbé Ìgbòho dìde. Ọlọ́run tó gbé Ìgbòho dìde, Ọlọ́run náà dẹ̀ ló sì wà lójúṣẹ́ di bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ṣèbí gbogbo ara gbọ́ nǹkan tí bàbá wa Chief Sunday Igboho sọ ní palace. Wọ́n ní Ọlọ́run fẹ́ jẹ́ káwọn gba Yorùbá Nation, lọ́lọ́run ò ṣe pa wọ́n ní July 1st. Wèrè ọmọ Yorùbá nìkan ló máa sọ pọ́rọ̀ yìí ò ń ṣe òtítọ́ ọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ mọyì èèyàn tí àwọn Nàìjíríà gọọmẹ̀ntì ti pa nípakúpa, tí wọ́n ti pa bọ́ ti fẹ́ pa ti Sunday Igboho yìí. Ṣùgbọ́n Ẹni tó bá jẹ́ ẹni àmì òróró Ọlọ́run, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ kọ́ máa wá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lẹ́gbẹ̀ta ẹgbẹ̀ta, ẹgbẹ̀rin ẹgbẹ̀rin, wọ́n á máa wá, wọn ò sì rí kankan ṣe fún. Bàbá Tinubu, ẹ̀yin lèmi fẹ́ bá sọ̀rọ̀. Ìwọ̀nba jọ́ díẹ̀ tó kù tó máa fi bẹ̀rẹ̀, tí ẹ máa fi bẹ̀rẹ̀, tó máa fi bẹ̀rẹ̀ protest, ẹ ṣe kúkú fẹ́ kan announce, ẹ pín Nàìjíríà, kí Fúlàní máa lọ, kí Haúsá máa lọ, kí Yorùbá máa lọ, kí Ìgbò máa lọ. Tẹ bá ṣe nǹkan tí mo sọ fún yín, bàbá, gbogbo kò kí ń ṣe Yorùbá nìkan ni ò ní gbàgbé yín, gbogbo àgbáyé ló máa. Kódà àpọ́nlé yẹn á ti pọ̀ jù. Oríṣiríṣi country ló máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa yín, títọ́ tó dá máa wà lẹ̀ fún yín. Ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Kí ló kù tá à ń pè Nàìjíríà? No, ẹ̀yin ìyá mi, ẹ sọ fún mi, kí ló kù? Kí ló ń jẹ́ Nàìjíríà? At least tí country bá exist, ó máa ní àwọn kọ̀ọ̀kan tá a máa náwó sí pé à nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Kí lẹ lè náwó sí ní Nàìjíríà lè ní? Kí lẹ lè náwó sí tó ń ṣiṣẹ́? Nothing, absolutely nothing. Gbogbo nǹkan tí èèyàn fi ń gbádùn orílẹ̀-èdè, ìnira ló ń bọ́ sí fún ti Nàìjíríà. Tó bá jẹ́ àwa Yorùbá la sọ pé a jáde, a fẹ́ ṣe rally, pa a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo, olórí burúkú àwọn kan wọ́n á máa kùn sí president létí kọ́ máa gbà kọ́ lọ stop protest eléyìí náà. Bí mo yín bá yín, mo gbọ́ pé gọ́ọ̀mẹ̀ntì ti ná yàrá ìyá owó lórí pé láti lè make sure pé wọ́n paná protest. Ẹ fẹ́ paná protest, ẹ lè ṣe the normal thing, n tó yẹ kẹ́ ti ṣe tipẹ́ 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 lẹ máa padà ṣe nísìnyí, torí àwọn ọmọ tó organize rally yẹn, wọn ò gbọ́ kankan. Ṣèbẹ́gbọ́ tí wọ́n sọ online, bó ti jẹ́ pàwọ́ bá wọn dá sí, but they are doing a very good thing. Yes, protest, constitutional right tí wọ́n ní. Ìwọ̀nba ń pè àwọn bàbá tiwa ò ní ajáde ní ìfúnà tá máa kò tí kò tó máa ṣẹlẹ̀ wọ́wọ́wọ́ peacefully. Ṣèbẹ́rìrù táwa ṣe níjẹta tí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ilẹ̀ Yorùbá. Tó bá sọ pé ilẹ̀ mìtìtì, ilẹ̀ ń rọ́, ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́rí ìjẹta yẹn, ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa rí. A máa ń sọ fún yín, ẹ jẹ́ ká gbà fẹ́ni tọ́lọ́run bá gbélé lọ́wọ́. Ọlọ́run rí mi kó tó pe bàbá wa, Ọlọ́run rí yín kó tó pe bàbá wa, Ọlọ́run rí gbogbo wa. Tó jẹ́ bàbá wa olóyè Sunday Igboho Ọlọ́run fà lọ́wọ́ sókè. Kí ló wá dé tí a lè rọ̀gbà yí wọn ká? Kàkà kẹ́yìn kọ́ rọ̀gbà yí wọn ká, ìtukùtù lẹ̀ ń tu. Ẹ̀yin tẹ́ ẹ̀ lógun lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ̀ ń pera yín ní lógun, tí ẹ̀ lógun bàdàn lásán lásán, tẹ́ ẹ̀ ń pera yín ní lógun lẹ́kọ̀ọ́. Ẹ wo Gbowó, ẹ wo olóyè Sunday Igboho, ẹ wo bàbá, ẹ wò wọ́n fínífíní. That is symbol of Yorùbá nation, symbol of ọmọlúàbí. Ẹ̀yin ènìyàn wa, ẹ má gbàgbé, mo máa ń sọ gbogbo ìgbà tí a bá ti ń sọ̀rọ̀ tó jọ̀rọ̀ Yorùbá nation, ẹ gbọ́dọ̀ máa bombard the comment section with positive comments. Ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan tá a fẹ́ látọwọ́ àjọ àgbáyé. Ẹ jẹ́ ká máa sọ nǹkan tá a fẹ́ nílẹ̀ wa. Èmi sọ pé òmìnira la fẹ́, òmìnira. Tí àwọn ọmọ Nàìjà tó fẹ́ protest, tó bá fẹ́ ṣe dáadáa, ẹ ó jẹ́ kó demand for separation ni. Yes, separation nìkan ni protest yẹn fi lè ní ìtumọ̀. Yes, self-determination is a right. Wíwà papọ̀ wa sì ló ń dá wàhálà ilẹ̀. Ẹ lọ kọ́lẹ̀. Wíwà papọ̀ táwa ọmọ, tí àwa ọmọ Yorùbá, Ìgbò àtàwùsà táwa papọ̀, òun ló ń dá gbogbo wèrè ilẹ̀. Wíwà papọ̀ tájọ wà papọ̀, ọ̀ ń fọṣẹ wọn yí wa. Àwa ọmọ Yorùbá a tó dá dúró, and we have all what it takes. We are intellectually sound, We are intelligent. Most of us are graduates. A kì í ṣe nuisance. Bẹ́ẹ̀ ṣe rí tá à ń pè fún freedom, we are calling for it because we know what freedom means. We knew what it means. Àmọ́ tó túmọ̀ sí, àmọ́ ìtumọ̀ òmìnira. Ara pé a ò lómìnira náà ni tó fẹ́ ṣẹlẹ̀ yìí sìn. Ọ̀nà àwọn fẹ́ protest, ẹni wọn gbọ́dọ̀ protest. Ẹ kẹwàá sáré invite gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kan fún yín, Mr President. Protest ẹ̀ ń wò yìí, Ọlọ́run nìkan ló lè stop ẹ̀ àti èèyàn kan kó máa ró lọ́kàn gbogbo wa. Ẹ fẹ́ jẹ́ kó protest, ẹ dẹ̀ ń ṣe nǹkan tó máa fi protest on a daily basis. Ó díẹ̀ mélòó tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ká gidi bolẹ̀ pèsè àwọn Fúlàní tó ń pa wá nílẹ̀ Yorùbá, pé àwọn ọ̀gá ogun gbọ́dọ̀ produce wọn. Ó díẹ̀ mélòó? Something of such as have never happened. Nígbà ayé Buhari náà, ọdún 8 ló fi pa ọmọ Yorùbá pàkúpà. Gbogbo nǹkan tá a rí ó pọ̀, nǹkan tá a rí pọ̀ tá a fi sọ pé à ń lọ, a ò ṣe mọ́. Ẹ jáde lọ, bàbá Máyégún, torí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ ìdíra ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá tó bá lọ́pọlọ, tó bá gbọ́n, àsìkò tá a wà yìí, wàá máa dira lọ́wọ́ ni. Kò ń ṣe pé kó máa tẹnu bọlẹ̀, kó máa ro ẹjọ́ ẹlẹ́jọ́ káàkiri, kó máa sọ àwọn ọ̀rọ̀ tí ó kàn ẹ́ lọ́wọ́, tí ó kàn ẹ́ lẹ́sẹ̀. Okó dùn ún ro lálágbẹ̀dẹ ń rọ kọ́tà. Tókó bá ń dùn ún ro, tókó bá dùn dá, kálágbẹ̀dẹ náà rọkọ́ kó wá fi roko. Òwe ni kó máa jẹ́ tẹ̀yìn àgbà. Ọmọ Yorùbá, dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, tó bá ilé já pẹ́rẹ́, àtàbónílé, àtàbàlejò, àtàbàjẹjẹ ni mo jókòó mi. Ìdí nìyẹn tí àwa ọmọ Yorùbá tá a ṣe ní láti sowọ́pọ̀ this time around. What we want is freedom, total freedom from Nigeria. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí bàbá mi olóyè Sunday Igboho sọ? Wọ́n ní ó lè pẹ́, ó lè yá, ṣùgbọ́n ọmọ tó bá ti rá, ó máa rìn. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò gbọ́, wọ́n gbójú ń bẹ̀. Ọ̀rọ̀ ńlá ni. Now, ẹ jẹ́ á dọ́dọ̀ bàbá Máyégún kí má tún lọ gbàgbé òun rèé.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn fún wọn tó bá fẹ́ dira. Àsìkò tá a wà yìí, tó bá ọmọ ìyá mi, tó bá tí ì dira, lọ dira. Not dira to attack, no, dira to protect yourself and defend yourself and your family. Ẹ lọ dira, ẹ lọ jàmàlà, kẹ lọ jẹwédú. Àsìkò tá a wà yìí kò ń ṣàsìkò tá a fà kan máa sọ fún ẹ pé àwùsù àwa kò pàyà ẹ dànù. Ṣèbẹ́ gbọ́ formation tí mo pass níjọ́ kìíní àná, tí mo ní wọ́n ní tó bá ti bẹ̀rẹ̀ protest báyìí, àwọn Fúlàní kọ̀ máa gbẹ̀yìn wọlé, wọ́n á wá gbà sí fún wa. Bíbẹ̀ ní bíbẹ̀ kọ́, ẹ lọ, ẹ lọ ṣe kí ni? Ẹ lọ múra sílẹ̀ láti defend, not to attack.
Mò ń fàsìkò yìí sọ fún gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé àwa tí a bá ti sọ jersey rally wa nù, tí a ti sọ bàtà tí a fi ń ṣèwọ́de, tí a fi ṣe peaceful rally, ẹ lọ gbé padà. Ara nǹkan tẹ́ máa fi mọ̀ pé bàbá wa wọn fìgbà kọ̀ọ̀kan fi Yorùbá Nation sílẹ̀, ṣèbẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ palace yẹn, kẹ́ lè mọ̀ pé ẹni tó mọ̀ọ́re ni bàbá wa olóyè Sunday Igboho. Wọ́n gbéra láti odindi ibi tí wọ́n wà, wọ́n lọ kí ọba Ìlara àti ọba Onímẹ̀kọ of Ìmẹ̀kọ land. Ah, inú mi dùn, inú mi dùn pé àtúnṣe láwọn ọba tí wọ́n láyà bíi kìnìún, tí wọ́n láyà bíi kìnìún. Ṣèbẹ́ gbọ́kọ̀ tí àwọn táwọn olóyè kọ̀ọ̀kan náà sọ palace yẹn, wọ́n náà àwọn Fúlàní ń dààmú àwọn gan ní Mẹ̀kọ yẹn. Àwọn Fúlàní wọ́n ń dààmú wọn gidi gan nílẹ̀ bàbá wa, ní ilẹ̀ Yorùbá, tí ò ń ṣe ilẹ̀ Ìgbò, tí ò ń ṣe ilẹ̀ Fúlàní, tí ò ń ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá ìyàyín na ilẹ̀ Yorùbá. A lè sùn, a ò lè wo, a ò lè ṣe anything. Àwọn èèyàn fẹ́ ṣe protest, wọ́n ní wọ́n tún ti lọ kó àwọn cultist jọ pé páwọn ló fẹ́ fi dá wàhálà lẹ̀. Sahara Reporters ló sọ, èmi kọ́ ni mo sọ. Ṣé bí ìjọba ṣe máa ń hùwà nìyẹn? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má gbàgbé, ẹ wà nú àwọn top organizer protest tá à ń gbọ́, tí à ń gbọ́. Ẹ̀yin fún ara yín, àìmọye ibi tẹ́ ti sọ páwọn èèyàn gbọ́dọ̀ jáde ni, wọ́n gbọ́dọ̀ protest ni. Ó wá di tiyín nísìn, ẹ wá bó tiẹ̀ jẹ́ pé mi èmi kékeré mo wá káàkiri tọ́ba ni a jáde nísìn, ó kan orí tiyín, ẹ fẹ́ ṣèǹjì ẹ̀. Ẹ wo diplomacy tí àwọn blogger tí wọ́n rán sanwó fún lò. Wọ́n wá lọ ń gbé àwọn country tógun ti ṣẹlẹ̀ tó empty àtàwọn tí bí wọ́n ibà nǹkan jẹ́, bọ́n ṣe ṣe oríṣiríṣi. Wọ́n fi yẹn, wọ́n fi ṣe propaganda láti lè fi convince àwọn èèyàn. Ẹ mọ̀ pé an hungry man is an angry man. Àwa tébi ń pa wá, tó jẹ́ pọ́lá Ọlọ́run la fi ń jẹ, ta fi ń mí. Wọ́n wá ní protest, wọ́n wá ní ká lọ protest, àwa ní jáde gbà tó ṣe pé fún mi. Ẹ́ mo wà náwọn tí yà ń jẹ, but ibi tèmi tó sì abẹ́ Yorùbá Nation ni. Ìdí nìyẹn tí a ò ṣe ní jáde tó bá ní ká jáde. Ẹ̀yẹn jẹ́ kí bàbá wa pàṣẹ pé ká jáde, ẹ̀ rí i pé protest yẹn a máa ṣe, ṣùgbọ́n kò sí kan tó kan bàbá. Kẹ́ni tó bá fẹ́ lọ, kó lọ lórúkọ ara tiẹ̀. Ẹni bá fẹ́ lọ, kó lọ lórúkọ ara tiẹ̀. Ohun tó jẹ́ kókó nínú ọ̀rọ̀ yìí ni wípé wọ́n ti fẹ́ a gbọ́ pé lórí Sahara Reporters pé gọ́ọ̀mẹ̀ntì ń san 750,000 fáwọn blogger kọ̀ọ̀kan pé kó fẹnu condemn protest tó ń bọ̀. Ẹ mọyì àwọn pásítọ̀ náà tí wọ́n ti máa fún lówó, ẹ mọyì àwọn aláàfáà náà tí wọ́n ti máa fún lówó bẹ́ẹ̀, all in the name of stopping this youth. Owó tẹ̀ ẹ̀ dẹ̀ wá ná nísìnyí, ẹ ṣe fi ṣe àwọn nǹkan sílùú káwọn tí wọ́n pariwo kí wọ́n ríṣẹ́ ṣe. Ẹ ready àti ṣe anything, ẹ dẹ̀ ready àti tú ọkùn, ẹ ready àti tú okùn lọ́rùn wa. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ìkànnìyàn máa fọwọ́ mú bẹ́ẹ̀ inú kẹfì wálẹ̀ ká máa lọ orí lílọ yẹn dẹ̀ lèmi dúró sí. Àwọn tó fẹ́ protest yẹn, kò yí ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọn ò mọ̀ pé protest táwọn fẹ́ ṣe yìí, it is not going to change anything. Kò ní dàbí ká gba òmìnira, kò ní dàbí kí òmìnira dé. Òmìnira nìkan ló lè sọ wá dòmìnira. Ẹ̀rí pé ńgbà tí wọ́n gbé ọ̀rọ̀ gbà táwọn Yorùbá Council of Elders tí wọ́n sọ̀rọ̀ síta, tí wọ́n sọ̀rọ̀ tako Yorùbá Nation, Èmi ni mo kọ́kọ́ jáde. Ẹni tó bá lóun ṣáájú mi jáde wá attack wọn lórí social media, irọ́ ló pa. After tí mo attack àwọn bàbá Ìlóge YCE, after tí mo jáde fún wọn làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń jáde. Kódà tí ó bá ń ṣàwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó pé mi, tó bá mi sọ̀rọ̀, èmi ò máa ẹ gbà mí, ẹ mú ẹ kí ẹran bí ó rẹ̀ lẹ pé ni. Gbogbo wa jọ ń pọ́nra wa lé ní. Mo fi Ọlọ́run búra, ká jọ ń pọ́nra wa lé. Tí ó bá ń ṣàwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, máa bí ṣáà máa wò ó tiẹ̀, máa bí ṣáà máa bí. The call is too much. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé tẹ́ pè mí, tẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ stop action tí mo fẹ́ take. Yà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo mọ̀ ọ́ lóore. Mo dẹ̀ tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ dúró dúró pé Yorùbá Nation yóò gbọ́dọ̀ bàjẹ́. Lágbára Ọlọ́run, tí ilé tọ̀nà yóò ní dàrú. Ẹ má jẹ́ kó fi ẹ̀sìn sí nǹkan tó wà nílẹ̀, ẹ má jẹ́ kó fi tribalism sí. Ẹ lọ dira. Wọ́n ṣe protest o, wọ́n ṣe protest o, ẹ lọ dira. Àwọn Fúlàní lọ ọ̀gá, a gbọ́ pé àwọn Fúlàní lọ organize rally. Kí ló fà á tí Àtìkù tó wà lọ́ndà àwọn northern elders tó jáde, tó ń ṣe tó ń pariwo, tó dúró dúró èṣù? Ìyẹn lẹ fi máa mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ yín, bàbá Tinubu. Ẹ̀yin dẹ̀ lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ ohun tẹ́jọ jẹ tó jọ yó yín. Tó yà sọ fún yín, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni àwa ti rí láti bí before àti bí 4 to 5 years ago láti rí wípé kò sí nǹkan tó lè dàbí ká pín, ká pín ni the best thing. Mo dẹ̀ tún fàsìkò irú ẹ̀yin ọ̀dọ́, ẹni tó bá fẹ́, even anybody tó bá fẹ́ protest tó máa nítumọ̀, ó máa protest fún freedom ni. Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ń sago mọ́wọ́? Ẹ gbọ́, kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ń sago mọ́wọ́? Ẹni tó wà ní prison tó wá ní à kí ni ká bá mi ra o, kí ló máa ń pe aago? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá mọ nǹkan ẹ bá mi kọ sí comment section, tó máa ń tà ní 300 million, 400 million, 500 million. Tí bá rántí orúkọ ẹ̀, máa sọ. Kéèyàn wà ní prison kó wá máa dirú aago yẹn, Richard Mille, ṣe é rí i pé wọ́n ti ń fọ sọ́nà ọpọlọ ẹni yẹn? So ìdí nìyẹn tẹ̀yìn ọ̀dọ́ tẹ́ ṣe gbọ́dọ̀, tó bá kan dandan pé ẹ fẹ́ protest, ẹ jẹ́ kí protest yín kó dúró lórí òmìnira. Ìgbà yẹn ni gbogbo ayé á mọ̀ pé yes, nǹkan tẹ́ ń béèrè fún yìí, ẹ mọ̀ nǹkan tẹ́ ń béèrè fún. Eléyìí tẹ́ ń béèrè fún yìí, ó dàbí kéèyàn kúrò ní inú fry pan kó fẹ́ bọ́ sínú iná, torí pé every president tó bá wá á máa better jù tó bá máa wọlé lọ. Nígbà ayé Jonathan, wọ́n pariwo, wọ́n sí gbogbo ẹ̀, wọ́n vote Jonathan out. Bó tẹ̀ jẹ́ pé agbọ́pọ̀ ló wọlé, ṣùgbọ́n ìgbébí kọ́ mi kì í INEC. Nígbà ayé Jonathan, wọ́n pariwo, wọ́n bàjọba ẹ̀jẹ̀. Nígbà tí Tinubu dé ńkọ́? Everybody káwọ́ sórí, ń sunkún ni. Tinubu lọ tán ní ẹ Buhari gbàgbà tí Buhari dé, everybody káwọ́ sórí tó ń sunkún ni. Buhari ti lọ nísìn, bàbá Tinubu ti dé, àtún ti ráwọn tí wọ́n tún ti ṣàdúrà fún Buhari pé ìjọba ti ẹ̀gbọ́n ò lè tó yìí. So automatically, tí President Tinubu náà tó bá ṣe, tó bá ẹni tó bá tún máa wá, àtún máa ṣàdúrà fún Tinubu ni. Ǹjẹ́ ó wá jẹ́ ká máa gbé gbèsè ayé bẹ́ẹ̀ yẹn? Ǹjẹ́ ó jẹ́ ká máa gbégbé agbérù gbèsè ayé rádaràda bẹ́ẹ̀ yẹn? Ṣèbẹ́ gbọ́ngàn tọ́ba yẹn sọ, ọba yẹn confirm ẹ̀ pé yes, ohun tí Chief Sunday Igboho rí, àwọn náà ti rí nísìnyí. Gbogbo yín lẹ rí fídíò yẹn, ọba yẹn sọ live and direct. Mo dẹ̀ tún fẹ́ àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ kú ọmọlúàbí ṣe. Nítorí pè lọ́mọ Yorùbá lẹ òun lẹ ṣe jọta wá sógun State yẹn, torí tó bá jẹ́ àwọn ọmọ àlè Yorùbá kan ni, bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa takò wá ni. Bí a ṣe ń wá wọ́n, ẹ rí pé àwọn DSS, ọlọ́pàá, ọ̀gá army, gbogbo wọn ni wọ́n wà bẹ́ẹ̀ yẹn. They are all on ground, live and direct, all wà on ground. Yẹn lè fi máa mọ̀ pé jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Ẹni tọ́lọ̀ wọn ó yàtọ̀ sẹ́ni tó ń rùn láti ṣe nítorí owó àbí nítorí ẹni material thing. Ọlọ́run ló gbé Ìgbòho dìde. Ẹjẹ́ àdé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.